كلام قديم لا يمل سماؤه تنازع عن قول وفعل ونية.
كلام قديم لا يمل سماؤه.
Gbogbo ẹ̀yin jàmá, Ọlọ́run àlùbáríkà tẹ̀ ń fẹ́, Ọlọ́run ó tà fún yín.
تنزع عن قول وفعل ونية. بي أشتفي من كل داء ونوره.
دليل لقلبي عند جهل وخيرتي.
دليل قلبي وخيرتي.
فيا رب متيني.
فيا رب متعني بسر حروفه ونور به قلبي وسمعي ومقلتي. كلام قديم لا يمل سماعه تنزع عن قول وفعل ونية.
بي أشتبي من كل داء ونوره.
بي أشتفي من كل داء ونوره.
دليل لقلبي عند جهل وخيرتي.
دليل لقلبي عند جهلي وخيرتي.
فيا رب متيني بسر حروفه.
فيا رب متني بسر حروفه.
ونور به قلبي وسمعي ومقلتي.
ونور به قلبي وسمعي ومقلتي.
Ẹ jẹ́ pé bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
ملك يوم الدين.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ òjíṣẹ́ ńlá Muhammad.
صلى الله عليه وسلم.
Ah, ẹ sì yòǹbó ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sàhábà, àwọn almuhajiruna àti gbogbo àwọn ansọ́r, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ ànábì Muhammad.
آمين.
Ọlọ́run wọlé wọn bá wa kẹ́ àlùfáàgbà Sheikhana Tajul Adabi.
رحمه الله تعالى.
Má balẹ̀ àfàgbà jẹ́.
آمين.
Ọlọ́run wọlé wọn bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà ní Mọ̀sígbà.
رحمه الله تعالى.
Má balẹ̀ bàbá jẹ́.
آمين.
Ọlọ́run wọlé wọn bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Má balẹ̀ oníwàásí àgbáyé jẹ́.
آمين.
Ọlọ́run wọlé wọn bá wa kẹ́ bàbá wa lágége.
آمين.
Má balẹ̀ bàbá lágége jẹ́.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá lágbàjì.
آمين.
Má balẹ̀ bàbá lágbàjì jẹ́.
آمين.
Àtàwọn tiwa náà tí wọ́n ń bẹ wájú wọ Ọlọ́run, má balẹ̀ wa jẹ́, má balẹ̀ wọn jẹ́, má bẹ̀ bí wa jẹ́.
آمين.
Bisimilayi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa bàbá Magaji tẹ̀gbẹ́sùn, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمين.
Ọlọ́run má da ọ̀rọ̀ wọn rú.
Àmín.
Ọlọ́run má dojú tì wọ́n.
Àmín.
Ọlọ́run má kàn wọ́n lábùkù.
Àmín.
Àtàwọn àti gbogbo àwa ọmọ inú tẹ̀gbẹ́sùn pátá, ọkùnrin obìnrin, gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n kún wa lọ́wọ́ lórí ìjókòó wá sí i. Dákun Ọlọ́run, tá a tọrọ fún bàbá wa Mágàjì tẹ̀gbẹ́sùn, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin náà.
Àmín.
Alhaji Zakariya sódà bẹ́ẹ̀ nínú àkọ́mítì wa àwọn ọ̀gá nù bẹ́ẹ̀ náà Alhaji Sahaka Gawan, Ọlọ́run bá dúró ti gbogbo wọn.
Àmín.
Bàbá wa ìmáàmù tí wọ́n lọ ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọn, bá wa yáàfin wọn fún Anabi Muhammad.
Àmín.
Àwọn bẹ́ẹ̀ nù sàárè báyìí, ọlọ́mọsá bá wa tọ́jú wọn.
Àmín.
Ọlọ́run bá gbàbọ́ wọn.
Àmín.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá gẹ̀ wọn.
Àmín.
Bá wa yọ́nú sí wọn.
Àmín.
Bá wa ṣàforíjì sí wọn.
Àmín.
Má mójú kúrò lára wọn Ọlọ́run.
Àmín.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Bàbá wa Alhaji àgbà, Ọlọ́run o, bàbá wọ́n gbìyànjú láyé. Àfẹ́ ẹlẹ́gẹ́, bàbá wa Alhaji àgbà gbìyànjú láyé. Tẹ́nìkan ò fi wá rí àìdá bàbá wa Alhaji àgbà mú wá pé wọ́n ṣe báyìí fẹ́mi rí láìdá. Ní abá ní kọ́ máa dá màmá sọ àléébù mi fáwọn nísìn, ẹlòmíì ò ní jọba yóò ṣe báyìí fóun, kò sì purọ́. Ẹlòmíì ò ní jọba yóò nǹkan pò òun rẹ̀ pọ̀, kò sì purọ́. Àmọ́ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún bàbá wa Alhaji àgbà.
رحمه الله تعالى.
Làfi ń pè bọ́ bá ti ń ṣe kẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad, bọ́ bá ti ń ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad, má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini.
Bó bá ti ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad, bó bá ti ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad, má gbàgbé bàbá wa Shehu Kamaludini.
Ha, bàbá wa Alhaji àgbà wọ́n gbìyànjú. Má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini.
Bó bá ti ṣe kẹrẹ fànàbí wa Muhammad.
Bó bá ti ń ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad.
Bó bá ti ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad.
Bó bá ti ń ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Bó bá ti ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini.
Má gbàgbé bàbá wa Sheikhu Kamalidini.
Olúwa bọ́bá tí ń ṣàmójúkúrò fòjíṣẹ́ ńlá Muhammad. Bọ́bá tí ń ṣàánú rẹ̀ fòjíṣẹ́ ńlá Muhammad. Bọ́bá tí ń ṣàmójúkúrò fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé.
Bó bá ti ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad. Bó bá ti ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé.
Wákà ó ní bí wọ́n ti da ẹ̀ẹ̀mejì kọ́. Bàbá tí ń ṣàmójú kúrò fòjíṣẹ́ ńlá Muhammad, very simple. Bàbá tí ń ṣàforíjìn fòjíṣẹ́ ńlá Muhammad. Bàbá tí ń ṣàánú rẹ̀ fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé.
Bó bá ti ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad. Bó bá ti ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé.
Ẹ jọ̀mọ́ ẹ ní àmín.
Àmín.
Àwọn tó tọ́ wa nù, àwọn tó rè wa nù, Àwọn tó jẹ́ adọ́lọ́hún mọ̀nú ni. Àáfàá pọ̀. Bá a ti máa pé bàbá Alájí àgbà, bàbá Lágége, bàbá Lágbàjì. Àwọn kan ò kéwú lọ́dọ̀ wọn, wọn ò yàdọ̀ wọn rárá. Àáfàá sì ni wọ́n, wọ́n sì ní àlùbáríkà. Mo ò sì dọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Bàbá tí ń ṣe kẹ́rẹ́ òjíṣẹ́ ńlá Muhammad.
Bàbá tí ń ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Má gbàgbé bàbá wa oníwàásí àgbà.
Àmín Olúwa.
Bàbá tí ń ṣe gẹ̀rẹ́ fòjíṣẹ́ ńlá
Muhammad.
Bàbá tí ń ṣe gẹ̀rẹ́
fòjíṣẹ́ ńlá Muhammad. Má gbàgbé bàbá wa oníwàásí àgbáyé.
Àwọn náà kéwú tiwọn, àtàwí àná lọ kéwú tiwọn lọ́dọ̀ àfa tiwọn. Kọ́dà àwọn àfa wọn táwọn náà lọ kéwú lọ́dọ̀ wọn ò kéwú lọ́dọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Wọ́n sì lálùbáríkà. Wọ́n sì jẹ́ èèyàn. Wọ́n sì lápọ́nlé. Wọ́n sì hàn láyé. Wọ́n sì làmìlaka pẹ̀lú mímọ́ wọn. Àmọ́ ńjọ́ náà àwọn wọ̀nyí tá a kà á lẹ̀ yìí ò ṣẹlẹ́yàmẹ̀yà. Ìwọ ìsara wa, ẹ̀yin ìsara wa. Tọ́ta wa dé, tọ́tẹ̀ wa bẹ̀rẹ̀. Àwa àfa tá à ń ṣe wáàdí mú igi ẹ dákun, ẹ má bara yín yẹn di o. Àwa là ń bára wa yẹn di, àwa là fẹ́ràn ara wa yìí. Èyí tó kéwú lọ́dọ̀ kínní kò fẹ́ràn èyí tó kéwú lọ́dọ̀ kínní. Bàbá wa pàdé lóde, asalaamu alaykum, asalaamu alaykum, ó ti pẹ́ ta ti rí yín, ẹ bá ti ń sẹ lọ́hùn, inú wa ò sì dá síra wa.
Inna fil haqqi rijalan akhlasu lillahi bala. Haqqaqu shaykh al-kamala.
Ey rahimahullah.
Annahu taba khisala.
Èwo ló jókòó bí òkèlè kan lọ́kànkan yìí?
Khafa mawlahu ila an khassahu hubban jalala.
Lé sáàrin, lé sáàrin.
Jaddada tadrisa tab'a بالثقافات جمالا.
Àárín.
وله الآثار طابت بمدى الدهر توالا.
Bí ọba gbádùn àná kí wọ́n lé sáàrin. Kọ́dà lọ́dọ̀ Ọlọ́run àṣẹ lọ́hùn ẹ lé sáàrin. Èmi wá ní wọ́n gbádùn. Ọ̀ya.
Inna fil haqqi rijalan akhlasu lillahi bala.
Abẹ́ẹ̀lẹ́kẹ́ àwọn kan bẹ nú àwọn èèyàn. Àárín wọn pẹ̀lú Ọlọ́run dọ́gba púpọ̀. Irú ẹ̀ làwọn Aláàjì àgbà wọn, irú ẹ̀ làwọn babalágbàjì wọn, irú ẹ̀ làwọn babalágége wọn. Àárín wọn pẹ̀lú Ọlọ́run dọ́gba. Bẹ́ẹ̀ bá fẹnu tí ọ̀dà kàn wọ́n, ẹ̀ sì kọlu Ọlọ́run. Torí pé gbogbo ọ̀rọ̀ wọn tí wọ́n sọ kalẹ̀, ọ̀dà ẹ̀ wo gbogbo wá sí Aláàjì àgbà, ẹ sọ yìí tó yẹ pé tẹ́ bá ń pilẹ̀ ẹ̀ tẹ́ wà ní ẹ dákun yọ̀ yíwùn dànù ọ̀rọ̀ tí ọ̀dà bàbá sọ ń bẹ̀ wọn ẹ lè rí.
Inna fil haqqi rijalan.
Wọ́n yọ tiẹ̀ dànù, wọ́n yọ tèmi náà dànù pé ọ̀rọ̀ tí Buhari sọ mẹ́rin lágbára. Bẹ́ẹ̀ náà wọ́n yọ tiẹ̀, kára wọ́n yọ tààfà rẹ̀ dànù. Ẹ wá mú ọ̀rọ̀ ń wá sí àgbáyé, ẹ mú ọ̀rọ̀ rẹ̀ tẹ́ yọ dànù wá. Àwọn kan bẹ́nu àwọn ẹ̀dá ayàtọ̀ síra wa.
Akhlasu lillahi bala.
Wọ́n lu ayé wọn pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, wọ́n lu ayé wọn pẹ̀lú bọ́lọ́run ti ní á lò, wọ́n súnmẹ́da ẹgbẹ́ wọn pẹ̀lú òdiwọ̀n bọ́lọ́run ti ní á súnmẹ́da ẹgbẹ́ wọn. Ẹ wo nǹkan, wọ́n bá ẹ̀dá ẹgbẹ́ wọn lò bí ti ń wu Ọlọ́run ni wọ́n fi ń tọrọ àdúrà jọ́nà pé wọ́n Ọlọ́run dákun, ajára mọ́tà òbí ma ọlọ́mọsá bùn lọ́mọ. Wọn ò fún ní gangan lò, wọn ò fún lẹ́yìn gangan jẹ́. Èyí tí wọ́n ní wọn lọ mẹ́yìn kírètì márùn wá, olùsí ọwọ́ rẹ̀ tó yọyọ méjì péré ń bẹ̀ tó wá ló ti hàn kíní sí ẹ̀yìn yòókù ńkọ́. Ọ̀la sí haramu lọ́la ni àfa.
إن في الحق رجالا أخلصوا لله بالا حققوا الشيخ الكمال أنه طاب خصالا.
Bàbá nù ni. Bàbá ò dín kankan bẹ́ẹ̀ ni kankan, bàbá wà wájú wọn, gbogbo àwọn èèyàn tí máa wá wọn wá. Afẹ́kẹ́ ṣàdúrà fún wa ni. Bí bàbá ó ti sọ̀rọ̀ lórí sí àtúnjẹ kó náà ni. Àwọn ọmọ òun náà wà ń bẹ̀. Ọ̀ya. A ṣe bisimilahi Rahman rahim. Ẹ jẹ́ àṣẹ mẹ́wàá. Ọlọ́run làsámi Ọlọ́run bẹ láàrin ẹ̀, Ọlọ́run mọ́sà wọlé kó bí abùkátà rẹ̀. Ó ń tọ̀ wọn ò ní tì débi tí ń lọ bùkátà ó sì ti bí ya.
حققوا الشيخ
Ẹ̀yin tóní gbogbo ẹran lẹ kóta lọ́jà tuntun. Ẹran tẹ̀yìn ẹgbà gbá, ẹran tẹ̀yìn ẹgbà bàṣíà, ẹran tẹ̀yìn ètò àdúrà gbà.
حققوا الشيخ الكمال.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Ẹ ń bínú ara yín, ẹ ń gan ara yín, ẹ ń kẹta ara yín, ẹ ń dọ̀tí ara yín. Ẹ lọ wọlé Facebook, ẹ bá àwọn yẹn ṣe ń lálà sí ara wọn. Àwọn tá náà ṣe bẹ́ẹ̀, àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn tá lọ kéwú lọ́dọ̀ wọn. Ọlọ́run mo dúpẹ́ fún wọn, bá ń dúpẹ́ fún ìyá mi àti bàbá mi tí wọ́n mú mi lọ́dọ̀ Aláàjì àgbà kí n lọ kéwú, n ò sì dùn àfáàyà. Gbogbo àwọn ọmọ wa wọn ò jẹ́ yẹn ó sùn pàpàpà kílẹ̀ ń wà. Àwọn àfa àwọn ní ká pa kọ̀kọ̀ wá, wọn ní kílẹ̀ yọ pa 20, wọn ní kílẹ̀ yọ pa 15. Gbogbo búlọ́ọ̀kù búlọ́ọ̀kù wọn fọ́tán lérí kọ́kọ́. Ẹ̀ sùn jẹ ni.
حققوا الشيخ الكمال أنه طاب خصالا خاف مولاه إلى أن.
Àwọn tó kéwú lọ́dọ̀ bàbá wa Àgbárígìdómà rahimahullah, wọ́n máa kéwú, wọ́n yanjú, wọn ò pa kọ́kọ́ káàkiri, wọn ò pa láǹgbá káàkiri.
رحمه الله.
Ìwà dé ìwà àfáà tòní, àwa lọ́pọ̀ lọ́tí mọ́tò tẹ̀tọ́rẹ́ yányán, àmọ́ wa ń lọ ẹ́sífúrẹ́sì ọ̀yà sùmọ́nù máa ha irú ìtàn ní àhàwá náà nù. Àjàgbé sọ náà lẹ̀ lọ́hùn, òun pé pọ́n wọ́n ń pè lérí ibú ọwọ́ yẹn ẹ̀yìn ọmọ yẹn, wọ́n bá àfa àwọn ní àhàwá.
خاف مولاه إلى أن.
Bàbá wa Lájí àgbà wọ́n bọ́ pábọ́sẹ̀ kó o bí gbogbo ohun tó lè mú wọn kọlu Ọlọ́run lára ẹ̀dá ẹgbẹ́ wọn láìla lára obìnrin. Bàbá ọba obìnrin kankan ṣe sìnà rí, kò sí obìnrin náà tó lè pé Aláàjì Kàmọ́rù yàn mí lálẹ́. Ẹ wo ya, ẹ wo yèyí tí wọ́n kà báwa Aláàjì ẹlẹ́gẹ́, àbá mi ò jẹ irú ibú ìyàwó ajú ọlọ́njọ́ àgbẹ̀ àmọ́ ó tún fún wọn lóyún tán kò tó gbà. Ṣé ìwọ kò fún wọn lóyún àbá? Ó ṣe wá gboyún. Ẹ wọ́n á pé oyún ìdójútì ni, oyún ìdójútì ni wọ́n gbọ́dọ̀ mọ̀ pé mi ni. Ńgbà tó ń gbé tó ń mú mi láì gbé kéèmù sẹ́nu, wọn ò gbọ́dọ̀ rí ọ́ngbà wọn, ọmọ ńgbà wọn. Àwọn bàbá wọ̀nyí wá, wọ́n sì ń síyà pẹ̀lú Ọlọ́run. Gbogbo àwa tòní bẹ́ẹ̀ bá lóun wẹ̀ òun mọ́, ẹni ó gbóòórùn abíyá rẹ̀ wò yọ mọ̀ pé wọ́n mọ́. Akẹ́lẹ́sù.
أخلصوا لله بالا خاف مولاه إلى أن خصه حبا جلالا.
Bàbá tó láyé wọ́n síra. Láàrin ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn, wọ́n síra.
جدد التدريس طبعا.
Láàrin àwọn àfa bàbá síra.
بالثقافات جمالا.
Ládùúgbò bàbá, bàbá síra.
ولو الآثار طابت.
Bàbá ọ̀sọ̀tàn ẹnìkankan rárá, bàbá ọ̀bàtàn nulẹ̀ wọn, ọ̀bàtàn ẹbí ẹlẹ́bí jẹ́, bàbá ọ̀kọ̀wọ́ bọ̀ nulẹ̀ onílé rárá tí wọ́n lu ayẹyẹ wọn tán bẹ́ẹ̀. Ọmọ yẹn tán tí wọ́n sọ. Ìbá àbá kan ní sọ̀tàn tí wọ́n lọ yọ kíní kò lẹ́nu jẹnẹrétọ̀. Àwọn ọmọ ní kò ní da fún yín láyé, ìtàn bàbá tiwa lẹ́ ń sọ báwọn. Ṣé bàbá wa tiwa láyé nù? Náà ní ẹni kẹ́ everybody ó dìde. Ńgbà wọn ju bẹ́ǹsì kálukú fún ni láwà ní í ṣe ranganran, odidi bẹ́ǹsì wọn jù. Tani àwa dúró? Kò sí làsáàmì tó lè mú bẹ́ǹsì dúró báyìí, ẹni ọba bá lẹ́nu eyín rẹ̀ ọwọ́ dànù ni.
ولو الآثار طابت بمدى الدهر توالا.
Gbé orin ní láti bẹ̀rẹ̀ kí n gbọ́ná.
في الحق رجالا أخلصوا لله بالا حققوا الشيخ الكمال.
Ọlọ́run bá kẹ́ wọn.
أنه طاب خصالا.
Ó ó.
خصه حبا جلالا خاف مولاه إلى أن خصه حبا جلالا.
Ajẹ́túmọ̀ bí.
ولو الآثار طابت.
Ẹ lọ wọlé kí owó ti kún ní gbogbo Áfíríkà. Ẹni Buhari Musa lọ sọ bẹ́ẹ̀, ilé kéwú tó kún tó lè kéwú àlájàgbà òsì. Ẹ yàrá nọ́mbà 2 ni a pé eléyìí náà sì tún kún bíi ti bàbá. Bàbá òsì láyé mọ́ bá. Bàbá ìgbọ́n wọn bẹ láyé á ní àkàdùkú fẹ́ kó ọmọ òun ó sè. Bàbá òsì láyé mọ́. Ilé kéwú tá à ń rí 280 kìíní kan kíláàsì kan.
Wọ́n ti jù bẹ́ẹ̀ lọ báyìí.
Tọ́ba ó tẹ̀ ti tún ájù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wa kọ́ wọn nísìn, kò sí pé ẹ̀ ń fẹnu kọ́ wọn. Last speaker ni. Òun náà fi ń kọ́ wọn nísìn. Àná pọ̀ lọ́gbà yìí. Àárín rẹ̀ àtọlọ́run ni ó tún ṣe. Òun lórin tá a máa kọ tó ti dẹ̀kọ́ lẹ́nu wa wọn. Pé ayọ̀ aṣáàkì má bí kàdá òun kún jamila tara ojúdá jamila.
أيها الشاكي
Má bí kàdá òun
ما بك داء.
kún jamila tara ojúdá jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Ayọ̀ aṣáàkì mo pè wọ́n tó ń pariwo.
أيها الشاكي.
Ayọ̀ aṣáàkì mo pè wọ́n tó ń lọ́gùn.
أيها الشاكي.
Mo pè wọ́n tó lọ ṣeéṣeéṣe kọjọra wọn òfura ni.
أيها الشاكي.
Mo pè wọ́n tó lọ fàáfàá kò tóra wọn òfura ni.
أيها الشاكي.
Mo pè wọ́n tó lọ lélẹ́lẹ́ ọba òfura ni.
أيها الشاكي.
Mo pè wọ́n tó ń pariwo onírọ̀ ọ̀rọ̀ rí ọ̀gbọ́ sí orí gbogbo bó ti ń sin náà lórí kọ̀ ní já sí òfura ni.
أيها الشاكي.
Àṣé má bí kàdà ooo, má bí kàdà ooo.
ما بك داء.
Alájì ẹlẹ́gẹ́ má bí kàdà ooo. Ọ̀tá kankan ò ṣe ọ́, ìyá tí wọ́n lòun ní ṣe ọ́ ni, irọ́ ni wọ́n ń pa.
ما بك داء.
Ìyá pupa kan tí wọ́n ní bẹnu lé ń bo ni ìyá pupa ò sí.
ما بك داء.
Ẹni tó rí lójú oorun ṣètánì ló gbé wá kò ṣe ọ́ rárá.
ما بك داء.
Àṣé oògùn kan lọ́sà kí lóògùn náà?
كن جميلا ترى الوجود جميلا.
Àṣé kún jamila tàràlì ojúdà jamila òmùkọ́ni. Kún jamila tàràlì ojúdà jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀ ní bàbá wọn yí padà.
كن جميلا ترى الوجود جميلا.
Àṣé kún jamila ntòsè tọrọ rẹ̀ yóò fi jọra wọn, ntòsè tọmọ rẹ̀ yóò fi níláárí, ntòsè tó fi máa tọwọ́ bá kò tọ́ máa mówó, ntòsè tó fi máa bẹ lọ́hùn tí ó fi máa dáhùn. Àṣekùn jamila tarali ojúdá jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Kún jamila, kún jamila lọ́ọ́ da sọ́lọ́hún.
Ọba ti da sọ́lọ́hún tárálì ujúdà jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Abẹ́lẹ́gẹ́ ọ̀ ládùúgbò wa wọ́n sàn ṣe mí ni kò tiẹ̀ sẹ́nìkan tó fẹ́ràn mi ládùúgbò wa mi bá ń lọ wọ́n mọ̀ ní òun náà ní lọ. Ìwọ́n tiẹ̀ má wo bẹ̀ àṣekún jamila tàràlì ojúdá jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Bí wọ́n bá ti láníyàn rẹ̀ tó o sì dá sọ́lọ́hún àwọn tí ń pé òun ẹ̀hún lérí ibú ni òun náà ní lọ ni báyà sí ibà ní tó ń wà lọ ni wọ́n máa wá tọrọ owó ó sì máa fún wọn.
كن جميلا ترى الوجود جميلا.
Bọ́ bá ti da sọ́lọ́hún ọmọ rẹ tí ò ní láárí, bí wọ́n bá ti da sọ́lọ́hún tọ́ wá fàárín bó ti da sọ́lọ́hún níbẹ̀ lọ́hún, ó sì rí pé àwọn ọmọ rẹ ọmọ ní láárí, ó rí pé sí ọwọ́ rẹ ó sì máa bọ́ sí, ó rí pọ́jà rẹ ó sì máa tà, ó rí páàrin ìwà àtọkọ rẹ ó sì gún régé láìsí pé ó fún ní nǹkan kan jẹ. Bẹ́ẹ̀ lẹ́lẹ̀ ọ̀ṣọ́gun fẹ́ ọkùnrin mi ó wú kùkú ni ẹ̀yin lẹ pa níbi ògùn fẹ́ ẹsẹ̀ yìí pọ̀ mọ́ agbárí ẹja ní àti kọ̀kọ̀ pọ́nrí ẹ wo pọ́nrí ẹ wo kọ̀kọ̀ pọ́nrí ti rí harahara ẹsẹ̀ lọ́bẹ̀ fún torí ìfẹ́ iná ni.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ sì wí bẹ́ẹ̀.
كن جميلا ترى الوجود جميلا.
Ọlọ́lọ́mọ yẹn jẹkújẹ tí ń bẹ ń kun ẹlòmíì ńlọ́pa ọkùnrin mi ikùn wa ń lọ wú ọjà ogun ẹ̀tàn òun lọ dìvẹ́lọ́pù nínú inú tó ṣe pa àmọ́ bọ́ọ̀hún ti rí bí nǹkan bá ṣe yẹn ń ta ní bí kánsà bá mú yàn ní ọwọ́ yìí àwọn dókítà ọmọ bí wọ́n sì rẹ ibẹ̀ dànù pátápátá tí ò ní sí mọ́ ọwọ́ rẹ̀ ó yá jìn tí wọ́n fi mọ̀ pé nǹkan ṣe ọ́ ń bẹ̀ rí àmọ́ inú wa ìfun bẹ́ẹ̀ àmọ́ bó ti rí ẹ̀dọ̀ ń bẹ́ẹ̀ àmọ́ bó ti rí sàkí ń bẹ́ẹ̀ àmọ́ bó ti rí ọmọ ìyá mi tòun ta ìrínú ọ̀hún ògógóró gbóná òun lọ dà sí i. Tọ́ bó nínú ti rí o rí gíláàsì tẹ̀ wò ó.
كن جميلا ترى الوجود جميلا.
Ìwọ tọ́lọ̀ bá bùn tó mu ògógóró àbó mu gbogbo ntí ọ̀dà ni bẹ́ẹ̀ lọ́hùn mọ́ lọ́ọ́ jìnnà sí kọ́lọ́hún kọ́lọ́hún ọ̀yà yín yà á. Bálíkì àmọ́ ológogoro bá ń bọ̀ yọ kọ́kọ́ máa léwọ́ ẹ̀kẹ́ rẹ̀ ọ́ máa léwọ́ wọ́n máa wò pé ah bàbá ń ṣe àkà ẹ wá jẹ nǹkan lẹ́nu jẹ́ mẹ́ta yìí ah kò jẹ́ nǹkan kan ń kú lọ ni.
كن جميلا ترى الوجود جميلا.
Lọ́dà sọ́lọ́hún bàbá ti da sọ́lọ́hún àkọ́kọ́ nù. Gbogbo àwọn bàbá tá à ń sọ̀rọ̀ wọn látàárọ̀ yìí wọ́n da sọ́lọ́hún ìhà tí wọ́n kọ sọ́lọ́hún da wọn ò sí láyé mọ́ ẹ̀yìn wọn ó sì wàá dùn jojú lọ. Ìhà tí wọ́n kọ sọ́lọ́hún nù. Ìhà wo ni wọ́n kọ sọ́lọ́hún? Ǹjọ́ da sọ́lọ́hún? Wo ń tọ́ ń jẹ, wo bó o ti rí, wà níyàn rẹ. Ayu aṣáàkì má bí kàdà òun kún jamila taral ojuda jamila.
أيها الشاكي ما بك داء كن جميلا ترى الوجود جميلا.
Kayfa tarda bi an takuna badina.
أكرمكم الله.
Kẹ́ni. Iṣẹ́ ńlá orin kéwù. Ọlọ́mọsá kẹ́ ọba wa làjí àgbà.
Àmín.
Ọlọ́mọba kẹ́ ọba wa làjí àgbà.
Àmín.
Ọlọ́mọba yááfi bàbá wa làjí àgbà.
Àmín.
Àlè mọ́sàdúrà fókù ni kí n bàbá ṣe. Ta ni ó pè wọ́n sẹ́wọ̀n? Ta ni ó pè wọ́n jọ jàrí? Ọmọ kéwù wo ni ó sọ pé bàbá sọ pé eré rẹ̀ ọ̀dà? Ọmọ kéwù ni ó sọ bẹ́ẹ̀? Bàbá ò sọ bẹ́ẹ̀ rí láyé. Ọlọ́run lọ́mọ yẹ eré rẹ̀ fọ́ eré rẹ̀ yí tí ń bẹ lẹ́nu tèmi.
Wọ́n sọ wá sí ìdíje tó túká torí bẹ́ẹ̀ bá ṣe eré ìrèdè eré ẹ̀ yìí ni wọ́n fi ránṣẹ́. Bàbá wa sọ rí sáwá jọra wa. Àtikùn jamila tara wujuda jamila.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
كن جميلا ترى الوجود جميلا.
Anabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Anabi náà lè yóò bó tẹ́tẹ́rẹ́ bá.
صلى الله عليه وسلم.
Ẹjẹ́ lẹ́ẹ̀kejì tẹ́ ẹjọ́ ojú ta kọ́kọ́ òun lọ.
صلى الله عليه وسلم.
Ẹlẹ́ẹ̀kẹtẹ wá jẹ́ wọn gbọ́ ládùúgbò ìpá ń bẹ̀yìn àyè.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wa ń pa láṣẹ. Ìwọ ànábì.
صلى الله عليه وسلم.
Sọ fún wọn báyìí pé innama ana basharun mislukum yuha ilayya.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀dá bíi tiwa lànábì o, ẹ̀dá bíi tiwa, wọ́n bí bíi tiwa ni, àmọ́ gbà wọ́n bí òun ó sọ̀rọ̀ wáyé.
قل
Wọ́n bí tán sọ̀rọ̀. Ṣé àwọn ọmọ mẹ́sàn-án ni wọ́n sọ̀rọ̀ o? Àwọn ọmọ mẹ́sàn-án ni wọ́n sọ̀rọ̀ ńgbà wọ́n bí wọn. Inú wọn lànàbì Ìsá wà.
عليه الصلاة والسلام.
Ànábì náà sọ̀rọ̀, kí lànàbì wa sọ?
قل إنما أنا
Kúlì kí ni tún lè wúnú? Kúl àbí kúlì.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Ọlọ́run wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Sọ fún wa báyìí pé innama ana basharun mithlukum yuha ilayya.
إنما أنا بشر مثلكم يوحى إلي.
Ẹ̀dá bíi tiyín náà ní mí, èmi ànábì. Ẹ̀dá bíi tiyín náà ní mí. Èmi náà mọ̀tajà, mọ̀rajà. Èmi náà ń lọ ọjà, ń lọ ọjà. Bẹ́ẹ̀ náà ti máa lọ ọjà àpáta mọ́ndéètì. Èmi ànábì náà lọ ọjà. Kódà àwọn kan wá ń sọ wọ́n ní mọ́lẹ̀ haza rasul ya'kulu ta'ama wa yamshi fil aswaqi lawla unsila ilayhi malakun fayakuna ma'ahu nasira aw yulqa ilayhi kanzun aw takunu lahu jannatun ya'kulu minha wa qala adh-dhalimuna in tattabi'una illa rajulan masihura. انظر كيف ضربوا لك الأمثال فضلوا فلا يستطيعون سبيلا. تبارك إن شاء جعل لك خيرا من ذلك جنات تجري من تحتها الأنهار ويجعل لك قصورا. Ọlọ́run Kuranu láàyè ọlọ́mọsà kí wọ́n wá sí àgbáyé.
آمين.
Ẹ ọmọ tẹ́ ń kéwú lónìí, ẹ lọ dún ní mọ́ Kùránì yìí ha. Ẹ lọ dún ní mọ́ Kùránì yìí ha. Ńgbà wa ń kéwú lọ́wọ́, àwọn kan bẹ nínú wa. Ọlọ́run ò bù wọn ní kí wọ́n rí nǹkan ha. Ó wọ́n wá kiri gbogbo ilé àwọn ẹni Ọlọ́run kí. Wọ́n ń gba ìsìnmi eléyìí, wọ́n ń gba ìsìnmi eléyìí, wọ́n lọ́ọ́ hàn, wọ́n mú nítorí pé káà náà máa rí nǹkan ha sí rí náà. Bí ìwé náà wọ́n bá ń kà ní ọmọ mi ní tó ti mú ní fáàmù bọ́ bá wọ skul báyìí wájú ní ọmọ wa torí ó kọ Ọlọ́run títí ń bẹ lára ẹ̀ tó ti mú. Lónìí àmúyí wọn mọ́ dátà làmú báyìí, dátà rí fóònù. Ẹ mọ̀ wọ ẹlòmíín náà àwọn ọmọ múndíá bí n bá ń wo nǹkan lórí ẹ̀ báyìí tí ó yọ concentrate, ẹ rò pé nǹkan rí ní wò ni, wàláhì tí ọ̀dà ní wò ní tẹ́ fi mọ̀ pé tí ọ̀dà ní wò mọ̀. Ìwòkú wo ní wò? Ìwòkú o, show me your nude.
I want to see your nude láàyè là. Òun ọwọ́ wọlé, ọwọ́ bó ẹ̀wù, ọbọ̀ kìíní ìjánu tó fi kó kìíní, ó kó kalẹ̀, ọwọ́ ni, "Hope you see me clear." Ah, láàyè là hóhó.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Sórí ibi tó o ti ń dúró òun mọ́ dúró ń bẹ̀, ìláyà òun gan ló ti dúró, wá gbé láti kúlí nàmá.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Èèyàn bíi tiyín ni mí, èmi ànẹ́bí Muhammad ń gbé sálì jẹnu. Ẹnu tí mo fi yàtọ̀ sí yín ni pé yuha ilayya, wọ́n ránṣẹ́ sí mi. Ọlọ́run wọ́n ránṣẹ́ sí mi.
أنما إلهكم إله واحد.
Kí Ọlọ́run wá ní wí fún yín ni pé òun Ọlọ́run ẹyọ kan lòun, ẹyọ kan lòun Ọlọ́run, òun ò pé méjì. Bẹ́ẹ̀ dé Sokoto, òun bẹ́ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Australia bó ti jìnnà tó ní, ẹ bẹ́ẹ̀ mi Ọlọ́run ọba ń bẹ̀. Bẹ́ẹ̀ dé England, èmi náà mọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, èmi náà mọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Ohio, èmi náà mọ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ dé Spanish, èmi náà mọ wà ń bẹ̀. Kò sí bí ẹ lè lọ, ẹ bẹ́ẹ̀ mi Ọlọ́run ọba ń bẹ̀. Ẹyọ kan sì ní mí.
أنما إلهكم إله واحد.
Gbogbo àwọn ọlọ́dẹ kan jẹ́ wọn àná, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, yááfì wọn pẹ̀lú ẹbọ tí wọ́n bá ṣe nítorí kí wọ́n bá lè róúnjẹ jẹ. Àwọn oògùn burúkú tí jẹ́ ọwọ́ wọn lọ́wà, ọlọ́dẹ kan ṣoṣo ń sì ń sọ àdúgbò bíi mẹ́fà. Kò sírú wọn mọ́. Gbogbo ẹ̀yìn ọlọ́dẹ wa tòní olòṣì ẹ̀kọ́ wa pó pó àṣebẹ̀ wà ń ta ni ó ti lọlé tí wọ́n èjà sọ́ọ̀bù tán. Wọ́n á purọ́ mọ́ pé ẹ̀ ń gbàtà patrol lọ ni, ẹ̀ á patrol lọ náà sálẹ̀, ẹ̀yin méjì ṣe lè patrol lọ. Fèrè ń bẹ lọ́wọ́ rẹ wíṣù, ìwọ patrol lọ fòun lẹ̀, bọ́ ọ bá rí nítorí bẹ́ẹ̀ ní ọ́ la lọ́hùn blow wíṣù, òun ti ń bọ̀ pé nǹkan dénú. Ọ̀kan tiẹ̀ ń bẹ àṣé kásẹ̀tì, ẹ̀yin ọlọ́dẹ ẹ̀sìn fáyọ̀ Ọlọ́run, àṣé téèpù rẹ̀ tí màá gbé wá kásẹ̀tì India ni ó ti ṣe tí n bá ti ń tán kíní mo tún rìpítì rẹ̀. Àwa wá ṣe bí òun ní ń bẹ́ ń bẹ́ kò sùn ni àṣà máa gbọ́. Ọlọ́dẹ yìí èsùn o. Àṣé ó ti lọ lé. Àṣé kìíní lásán ní nkọrin. Ńgbọ̀ wá ya àgbẹ̀ nìkan ní bọ̀dá àmùdá ọlọ́mọ́sà bá ń kẹ́ wọn bá ń gẹ̀ wọ́n. Wọ́n ní lónìí àti ẹ̀wá wò kìí sùn ni. Lábájáde àwọn wo téèpù bó wọn àwà àbórìn lọ ni àdúró fà ààrẹ nìkankan àtúntì lọlé. Àti tẹ́ bá ti wá pè wọn àkọ́kọ́ pé Allahu Akbar, Allahu Akbar, ń bọ̀ nù ni yọ wá pa kínní mi. Àwa sọ ṣé bọ̀dá bùdá ọlọ́mọ́sà ké wọn, wọ́n sì mọ sí IDC. Bọ̀dá ní ẹ̀yẹn lọ́sùn yọ bá mi ń ta ń bọ̀ dé. Bọ̀dá bùdá ní ń bọ̀ lọ kọ̀kọ́ tí mo patrol lọ, bọ̀dá ọ patrol lọ bọ̀ so ọ máa ṣe kínní yìí kalẹ̀ ni. Níjọ́ náà wọ́n ti wá ọlọ́dẹ tó lóòótọ́, ìwọ máa lọ ayọ̀dá rẹ tí wọ́n yóò pa wá tán ládùúgbò. Ṣé kínní àwọn àṣẹ ìfìní mi àti bá ti pínpín àṣẹ kínní àṣẹ ọ̀sẹ̀ nìkankan bẹ́ẹ̀ àṣọ ti ṣe kínní ni ọmọ play lọ ni táwa ṣe fi bẹ́ẹ̀ ni. Ẹ wò nǹkan ń sì ń gbowó oṣù báwọn. Àṣọ òun náà ń bú wa ni pé èmi nìkan ni kí n wá dúró ń ta, ìwọ máa kọrin, èmi náà ń lọ́dọ̀ ìyàwó mi ọjà ẹ.
أنما إلهكم إله واحد.
Wí fún wọn bẹ́ẹ̀, èmi Ọlọ́run ẹyọ kan ni mí, ìpín méjì. Ìwọ lọmọ tó ń wá lọ́dọ̀ ìrókò, ìwọ lọmọ tó ń wá lọ́dọ̀ bàbá ọlọ́sàn yìí, ìwọ lọmọ tó ń wá lọ́dọ̀ bàbá aláyélálà, ìwọ lọmọ tó ń wá lọ́dọ̀ bàbá méjìléló. Kí ni wọ́n ní lọ́dọ̀? Gbogbo tí wọ́n kójọ tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń ṣe, Ọlọ́run ló ní. Èmi Ọlọ́run ẹyọ kan ni mí, mo sì mọ tí ń ṣe. Ìran mẹ́ta yìí tòsí, ta ló sọ bá ń hun yín? Ẹ̀rí rẹ̀ mẹ́sàn-án tó tòsí. Ẹ múra sádùá níbà bàbá ò ní, èyí tóun náà tún bí ó di méjì kò ní.
Èyí tóun náà bí òun náà bímọ ó di mẹ́ta kò ní. Èyí náà tún bímọ ó di mẹ́rin wọn ò ní. Wọ́n ń tò lọ bẹ́ẹ̀. Mo sì sàwọn kan, bàbá ní, ọmọ ní, ọmọ ní, ọmọ ní, ọmọ ní, wọ́n ní í lọ. Ṣé ẹ wàá pè mí ní kà ní àbálábòsí lẹ́ pè mí tayọ̀kẹ́ dákẹ́?
أنما إلهكم إله واحد.
Bẹ́ẹ̀ náà ni bá pẹ́ nìkan nulẹ̀ tí n bá pa ẹ máa pé ó Ọlọ́run o, ó sì wàá fẹ́ èèyàn ẹ̀rí ọwọ́ àfi lérí ibú yìí kalẹ̀ ọwọ́ apá bàbá dáadáa yìí. Ìsàbòsí àsìkò eléri ibú ò tí ì tó ni. Básìkò ẹ̀ bá tó wọ́n pa torí pé gbogbo yín tẹ̀ ń bẹ láyé la yastakhiruna sa'atan wa la yastaqdimuna. Básìkò òkú yín bá ti tó kò ní dísẹ́jú kan kò sì ní ilé ìṣẹ́jú kan ó give up mímí wọn pin. Àmọ́ kéńgà náà wọ́n ti tàn wá, wọ́n ti tàn wá, wọ́n ti tàn wá láyé. Ojú ẹsẹ̀ ńlá ni àwọn bàbá wa fẹ́ kú, wọ́n wá ń mí, wọn ò kú. Àṣewé òkà gbégúdé ńbẹ ń bí ẹsẹ̀ wọn. Yíyan ọ̀dà òkà gbégúdé ń bọ̀. Ọlọ́run fi ẹ̀mí sí ọlá oníjọba yìí ní ọ̀jáde kúrò lára ẹ̀ ẹ̀ òkà gbégúdé wọ́n sà ń mí ni pé wọ́n èsè tán ni. Wọ́n tún mú bàbá mi ẹ lọ́ọ́ gé àtàǹpàkò rẹ̀, wọ́n tún kun bàbá, wọ́n sọ bàbá dáàbọ̀ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n gé àtàǹpàkò. Básìkò ọba tó kò ní kú, básìkò báyìí ti tó yóò kú. Bẹ́ẹ̀ gbé Àlùkùránì lé lérí báyìí, básìkò tọ́lọ́run bá ní yóò kú ti tó yóò kú o, ẹ gbé kùránì yìí sọ̀kalẹ̀ padà ni. Èmi Ọlọ́run ọ̀kan ṣoṣo ni mí, èmi ọ̀wá ní kú. Ẹ mọ ẹnì kìí ṣe pé ẹnìkan kú òun bẹ́ẹ̀ ni mo débẹ̀. Bọ́ba kan bá jẹ àpè lágbájá kú ńlọ́ba yìí jẹ, ọba karùn-ún ni, ọba kẹfà ni, ọba keje ni, bàbá wa ti mẹ́mbẹ́ yìí ọba kọkànlá ẹ ṣe ṣe wù.
شيخ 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 والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ wo nǹkan báwọn. Innama ana basharun mithlukum yuha ilayya.
إنما أنا بشر مثلكم يوحى إلي.
Abarabi yín ni mí, èmi náà lápá mọ́ lẹ́sẹ̀, mo lójú mo létí, ń jẹun bẹ́yìn náà ti ń jẹun, ń mú mi, ń ọ̀gbá bí ẹsẹ̀ mú mi, bẹ́yìn náà ò ti gbá bí ẹsẹ̀ mú mi. Ẹnu tí mo fi yàtọ̀ sí yín ni pé yuha ilayya, wọ́n ránṣẹ́ sí mi kí n wí báyìí fún yín, kí n sọ báyìí fún yín. Ntẹ́mi Ọlọ́run ọba fẹ́ nì, èyí tí ì fẹ́ nì, ìrìn tí mo fẹ́ nì, ìrìn tí mo kórìíra jù ní, ìwà tí mo fẹ́ nì, ìwà tí ì fẹ́ nì, àníyàn rẹ̀ mo fẹ́, ń fà níyàn bú, ìbálòpọ̀ dáadáa mo fẹ́, ń fẹ́ bálòpọ̀ aburú. Ẹ̀rí nǹkan ọ̀kan ní Bobrisky, Adégẹ̀yẹ, Adégẹ̀yẹ Idris ńlọkọ rẹ̀ o, ọwọ́ Bobrisky oní transgender, ọ̀sọ̀rọ̀ ẹ̀dọ́ obìnrin. Anabi sì ní gbogbo obìnrin tí ń bá ń ṣèṣe ọkùnrin kò ní dáa fún un. Anabi ló wí bẹ́ẹ̀, àbí kí ni wọ́n ń pè ní làánà? Ẹ mọ̀ tó máa làánà ni ibi dandan Ọlọ́run, àìníràánú Ọlọ́run, àìníríkẹ́ Ọlọ́run, àìnírójúrí Ọlọ́run, àìníràánú Ọlọ́run ni ló kójọ sára làánà. Anabi ní kọ́ máa bá a. Bẹ́ẹ̀ náà lọkùnrin tí ń bá ń kọ́ sí obìnrin, ọkùnrin tó lutí tó fi yarí nì sí, anabi ní kò ní dáa fún ọ. Anabi ló wí bẹ́ẹ̀.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Nbẹ nu wáyà yìí nísìsiyìí tó lutí, ẹ̀yin ọkùnrin etí tiẹ̀ ti jẹ́, àwọn alájà rẹ̀ ń fi yarí nì sétí, ìwọ náà fi yarí nì sétí, ìyàwó rẹ̀ ń fi yarí nì sétí, ìwọ náà fi yarí nì sétí. Ńgbọ́ ọkùnrin wa lọ Shoprite tọ́wá bí wọ́n ti ń lu tíìkì tóun náà wọ́n á lọ lu tí bíi méjì mẹ́ta wọ́n fi yarí nì sí. Ẹ̀ sì ń wo ràn ẹ̀yìn tẹ́ ẹ bí ẹ mọ̀ pé ẹ̀fà bẹ́ jóná nù. Ẹni tá ànábì sẹ́pẹ̀lẹ́ ńlọmọ tẹ́ ẹ bí. Ànábì ní kò ní dáa fún obìnrin tí ń kọ́ sí ọkùnrin, kò sì ní dáa fún ọkùnrin tí ń kọ́ sí obìnrin. Ká tó wá pé Idrisu tóun wá lòun jẹ́ Bobrisky, bí ó bá lo mékọ̀pù bí wèrè lórí mékọ̀pù ní gbé Bobrisky níyì, ẹni kò sí ojú nù kí wọ́n fọ ọkọ mọ́ sí kankan bẹ́ẹ̀ bí àkọ́bí wèrè báyìí lórí.
Bá a ti ń bá bọ̀ nínú ayé ni kálukú sáà ń béèrè kí lọ́lọ́run ó ṣe. Ọwọ́ ń lọ ṣèdí, ọ̀ ń lọ sojú ara, tìyín ń bẹ́ ń bẹ́. Bóòlù ó ti máa ṣe tọ́hún tìyín wá ń kọ́ bóòlù ó ṣe yaba nǹkan mọ̀ tiẹ̀ wá dé Ọlọ́run.
قل إنما أنا بشر مثلكم يوحى إلي.
Àníṣe ẹ̀dá bíi tiyín ni mí, èmi Ànábì Muhammad.
أنما إلهكم إله واحد.
Wọ́n ránṣẹ́ sí mi ni pé kí n sọ fún yín pé èmi Ọlọ́run ọ̀kan ni mí, n ò pé méjì, kò síbi ẹ wà, bẹ́ẹ̀ bá jẹ́ méjì mo sì kẹta yín, bẹ́ẹ̀ jẹ́ mẹ́ta mo sì kẹrin yín, bẹ́ẹ̀ jẹ́ mẹ́fà ń jẹ́ keje, bẹ́ẹ̀ jẹ́ mẹ́wàá èmi lẹ́lẹ́kọ̀ọ́kànlá yín, kò síbi ẹ lè wà, èmi Ọlọ́run bá mọ wà ń bẹ́ẹ̀. Ẹyọ kan sì ní mi ń òkè méjì. Àwọn Èkó ń bẹ pẹ̀lú wọn, Ìbàdàn mo wà pẹ̀lú wọn, Ọ̀yọ́ mo wà pẹ̀lú wọn, Ògbómọ̀ṣọ́ ń bẹ pẹ̀lú wọn, kò síbi kankan láyé, state to state mo wà ń bẹ, láyìlá country to country mo wà ń bẹ, agbègbè ságbègbè mo wà ń bẹ, yàrá sí yàrá mo wà ń bẹ, kò sí ń tẹ̀ ṣe tọ́pamọ́.
أنما إلهكم إله واحد.
Ẹ̀hẹ́n.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا.
Tó ẹ wọ nǹkan. Ẹ mọ tọkọ mílíọ̀nù ní ìlọ́dọ̀ àfẹ́ ẹlẹ́kẹ́.
Akramakallah.
Àfẹ́ ẹlẹ́kẹ́ ti tan fóònù sí mi báyìí. Ìpè táwọn ti tó. Torí tẹ̀yìn jàmọ́ ká lè rọ́rọ̀ lọ́hùn sọ fún yín. Ẹ rí i pé mọ̀ ń tẹnumọ́, ọ yẹ kí n máa sùn ni. Wọ́n múra tí wọ́n sì nù làwọlé láti Ìbàdàn, Liberty Stadium làwà látàárọ̀ Ìbàdàn. Ọ̀la nísìn àwa ń lọ Mòwe, tẹ́ ẹ̀ máa wo bẹ́gà lọ́ọ̀kan báyìí. A sì tún wá, a tún dé, a tún wá sí wá sí. Pẹ̀lú àṣìṣe Ọlọ́run. Ẹ tiẹ̀ bá ń dúpẹ́ pé alihamudulilayi, ẹ bá ń wí bẹ́ẹ̀.
الحمد لله.
Ẹ tún wí kan sí i.
الحمد لله رب العالمين.
Ẹ tún wí kan sí i.
الحمد لله رب العالمين.
Ọba tí ń sọ mi lọ, tí ń sìn lọ, tí ń sìn dé.
الحمد لله.
Ògbómọ̀ṣọ́ mẹ́rin lẹ́lòmíì lọ parẹ́ ni. Èkó nǹkan kan sì wá dàbí ìgbà táwa kò ń létà ń lọ mọ́dá. Bí ìbá wá sì sọ Ọlọ́run, kọ́lọ́ wọn mọ́ paluwẹ̀ nísìn, irú mi lọ kú nísìn, ẹlòmíì ọkọ̀ọ̀kọ̀ sunkún káàsà àtìgbà bẹ́ẹ̀ jẹ́ ta bí igbó ti mọ̀ kó wọn ó kú ní ọ̀rọ̀ kú iná lọ́sọ̀ọ́sọ̀ọ́sọ́. Bẹ́ẹ̀ àwọn kan wà pé ẹ̀tún ara ẹni tí ó pé Ọlọ́run bá yá fi rẹ̀ bọ́yọ̀ sọ̀rọ̀ sáwọn àjẹ́ ni ọ̀rọ̀ náà pọ̀, ọ̀rọ̀ ni náà pọ̀, yóò máa sọ ni ẹ̀rù máa bà mí, mi máa ń sọ ni bí mo jókòó sí. Kí lẹ́rù tiẹ̀ ń bíbà.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا.
Àáfàá mi ń bẹ tó lóògùn tí o kò sí bí ó lè wà yóò mọ oògùn dání. Èmi ò ń ò bìlífù oògùn, ń ò gbé òsì.
الله.
Àṣehìrò hàkù oògùn ń bẹ lóòótọ́. Àmọ́ bẹ́ẹ̀ náà sì tún ni àṣírò kúfùrù.
كفر.
Bọ́ ọba ti fẹ́ràn oògùn jù ó di kèfèrí torí òní fẹ́ gbọ́lọ́ngbọ́mọ́ oògùn ni lọ́mọ gbàgbọ́.
الله.
Ẹ máa di àdó ìjàmọ̀ sínú àpò káàkiri. Ẹ kan yá yẹn máa dira mi lókun kẹ́jẹ́ ọmọ ráyè sọ̀púláì mọ́ gbogbo fìtínà wọ̀nyẹn. Àmọ́ mo ní Ọlọ́run.
الله.
Mo ní Ọlọ́run. Ẹ eléyìí ni ẹ máa kò mọ́ gírísì yín torí ọ̀rọ̀ lẹ́ sọ́fà ọlọ́kọ́ máa ṣàánú yín. Àwọn àjẹ́ wà lójú agbo, àjẹ́ wo ní ṣe èmi wọn láwọn ń dúró de táwọn fẹ́ jẹ. Bẹ́ẹ̀ yẹn jẹ́rú mi kò ní ha lọ́rùn. Kẹ́ńtẹ́ mi ó sì wá jẹ mí. Ẹran bẹ́ẹ̀ ń pàtà bá mú, ń bẹ lágọ̀ọ́, ń bẹ mọ́ndéètì, ó rí wọn jẹ mọ́, èmi lọ́wọ́ á jẹ, ìwọ náà mọ̀ pọ̀ jẹ àgbákò.
فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا.
Ẹ jẹ̀mọ́ bẹ́ẹ̀ bá gbọ́ Àlùkùránì yìí, ẹ kí bò sí Ọlọ́run kí n gbọ́.
فمن كان يرجو لقاء ربه.
Ẹ wá wò gan. Faman kana yarju liqa'a rabbihi, ẹni bá wá ṣe pé ìran kan àti pàdé Ọlọ́run ọba rẹ̀, pé mo fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dùnú, mo fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa, mo fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú kó síjú rẹ̀ wò mí, mo fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú kó sọ mí di ọmọ àlìjánná, mo fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú kó pé kí n tẹ̀lé ànábì wà àlìjánná. Ah, láyìlá, irú ẹni bẹ́ẹ̀ kí ni ó wá ṣe rí?
فليعمل عملا صالحا.
Ẹ̀yin ẹnjìníà wa, ẹ kíyèsí máìkì, ẹ má jẹ́ àwọn jàmáà wá sí ọ sọ̀rọ̀ sí wa o. Wọ́n padúró owó tẹ gbà, èyí ṣe tẹ́lẹ̀ yìí tún dákú. Ẹ̀yin jàmáà wá sí, ẹ má bínú, àti ìmọ̀ tí ń ṣe kinní òní bí ti ń dákú lájọ tá a ti bẹ̀rẹ̀ wá sí yìí ni. Tó ẹni tí bá wà nà kà á ti pàdé Ọlọ́run ọba rẹ̀, ní tí ó ṣe ni pé fálíyà amalan salihan, lọ ṣiṣẹ́ dáadáa, lọ hùwà dáadáa, lọ láníyàn dáadáa, lọ ní bàálò pẹ̀lú ọmọnìkejì rẹ̀ dáadáa.
عملا صالحا.
Àwọn tó bá nàbì jagun
صلى الله عليه وسلم.
wọ́n ogun Ìsìláàmù ni wọ́n lọ jà láyìláha àfẹ́lẹ́kẹ́, àwọn méje ni wọ́n. Ọfà oró, ọfà oró, ọfà tí wọ́n ta mọ́ wọn ti alikiyama lókù tí wọ́n ń wò, òǹgbẹ wa ń gbẹ wọn. Ọ wọ́n wá ẹnìkan wá gbómi dé, wọ́n ní ǹgbà èyí tí ń bẹ wájú ọwọ́ awẹ́ tí ń bẹ lẹ́yìn rẹ̀ pé ọ ń ṣe eléyìí jèmi lọ, kò mú mi. Ọwọ́ agbómi fún èyí tó tẹ̀lé. Ẹ wo àánú tí Kùránì fún pé ru àmọ́ baynahum.
ركعا.
Ẹ wo nǹkan ẹni wọ́n gbé fún náà tún wá wẹ̀yìn báyìí, ọwọ́ ẹlẹ́ẹ̀kẹta pé ah, eléyìí ò tiẹ̀ lè mìíràn mọ́, ńgbà omi ní o ẹni tí ò lè mìíràn mọ́ náà tún wá wẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin lọ́hùn. Ẹ wo títí ẹ̀mí fi bọ́ lára wọn.
لا إله إلا الله.
Ẹ̀fẹ́ léyìí mú, ẹ̀fẹ́ léyìí mú, ẹ̀fẹ́ léyìí mú, ńṣe léyìí jèmi lọ, gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Bọ́sà wa wọ̀nyí ni wọ́n ń gbé mi fún adé olùwàrí gbogbo kí ọ̀dà kan lè yóò mú tán ni. Pípẹ́ yìí lẹ́mọ̀ bẹ́ẹ̀ bá rí mu. Àwọn ọjọ́ ànábì ọ̀wá síbẹ̀.
صلى الله عليه وسلم.
Láti tẹ́ wàá kí wákà mọ́lẹ̀. Àtàwọn àtànábì láti jọ sàwádà.
بابا الجنة.
Dali janna.
Bàbá dàlí jàǹnà yé bàbá
Abadali janna.
Àtàwọn àtànábì
Láti jọ sọ̀rọ̀ pọ̀.
بابا الجنة.
Eré yìí dàrú. Ẹ̀yin àtànábì wo ànábì wá jógògó àbọ̀jẹ́ bàbá sàlá.
فمن كان يرجو لقاء ربه.
Ẹni tí bá wà ràn kan àti pàdé Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú dáadáa, pẹ̀lú kó bá dùnú wọlé ọlà, kó bá dùnú wọlé ìkẹ́, àwẹ̀ rẹ bó ló ti gbà á, ọ̀rọ̀ ẹnu rẹ bó lórí, ìrìn ẹsẹ̀ rẹ bó lórí, èyí tí ọ̀dà nù ìrìn ẹsẹ̀ rẹ ṣé Ramadana ń kó lọ ni, ìwà tí ọ̀dà nù ọwọ́ rẹ ṣé Ramadana ń kó lọ ni, àníyàn rẹ tí ọ̀dà tó ti yí padà sí ìtọ́da ṣé Ramadana ń kó lọ ni. Aláwa nu oṣù usa oṣù àforíjì, ọ̀rọ̀ làbídùn márùn olùsì ọ̀rọ̀ àdàsápò wọ́n sábà látàn tí kálukú ń retí kí wọ́n pèrún, wọ́n ara ń mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ọ̀sọ̀ kóró lẹ̀, ẹnì kejì tí ní kankan jẹ tọ̀hún jòkó ń wò báyìí, ó tún wá fẹ́ mú, ó fẹ́ jìgá di, ó tún mẹ́lẹ̀ kejì, ọ̀sọ̀ kóró lẹ̀, tọ̀hún sáà wò pé ń jẹ nǹkan. Àṣé ẹni tó jòkó tì ọ́ kóun náà rí nǹkan sínú látọ̀dọ̀ rẹ, ládàá rẹ gbé wọ̀n ju tiẹ̀ lọ, torí pé nǹkan tiẹ̀ ló fi sínú.
الله.
Òun lẹ́nu mi ò fi ra ọ̀gẹ̀dẹ̀ wá mọ́sálásí, yọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ yóò gbé kalẹ̀, yọ jẹ yọ̀kan, bóyá yọ̀kan náà ni ọjà núdì ọ̀gẹ̀dẹ̀ ńláńlá, yọ̀kan jẹ yọ̀kan tiẹ̀, yóò sì bọ àwọn ọjà wọn máa já. A ó ti ṣe ríire parí lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú wọn ti ń já ọ̀gẹ̀dẹ̀ rẹ tí kálukú fi sínú.
الله.
Àwọn arọ ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gbé yòókù pamọ́ lé. Kí ló fi ṣe tọ́lọ́run? Faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan.
فمن كان يرجو لقاء ربه.
Ẹni tí bá wà nà kàn ti pàdé Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú bó ti ṣe fẹ́.
فليعمل عملا صالحا.
Kọ́yà ṣiṣẹ́ kan níṣẹ́ dáadáa, ìrìn kan nírìn dáadáa, ìwà kan níwà dáadáa, láníyàn dáadáa bẹ́ẹ̀, torí kó lè pàdé Ọlọ́run bó ti ṣe fẹ́, torí kó lè pàdé Ọlọ́run bó ti ṣe jẹ́ni tínú rẹ̀ ó dùn, torí kó lè pàdé Ọlọ́run lẹ́ni tọ́lọ́run ó ferí jìn.
ولا يشرك بعبادة ربه أحدا.
Kó sì má ṣẹbọ, kó má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀ o. Má pa ẹbọ pọ̀ mọ́ ẹ̀sìn tó ló ń sin Ọlọ́run o. Akírun tán mọ́sálásí asálámù lásùbà. Asalaamu alaykum wa rahmatulah. Asalaamu alaykum wa rahmatulah. Ó ń débẹ̀ ni. Ó délé dé, ó tilẹ̀kùn ni, ó gírí odó ni. Bàyá mi ajígini arìngini, ìyálà ya ẹ̀ wo níbẹ̀ pẹ̀lú ẹ̀ ńgbà tó ń bẹ nù yín, ìyálà ya rẹ̀ wo níbẹ̀ mẹ́gbà.
ولا يشرك بعبادة ربه أحدا.
Ojúmọ́ mọ́ lónìí ní ìròyìn ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dùn mọ́nàmọ́ná kì í síjú ẹni tí ó pa àwọn bẹ́ẹ̀ni bàbá rẹ̀ ọba dàrú, ìwọ náà mọ́nàmọ́ná ń gi o, kò síjú ẹni tí ó pa àwọn bo tọ́ba ṣe báyìí sí ọ sísá tọ́ba sá ọ lálẹ́ kìámọ̀ ni.
ولا يشرك بعبادة ربه أحدا.
Kí ló tún lọ ṣe lérí odó tó ń pè ń gbà náà ibà àwọn ìyá rẹ̀ Ajíbọ́lá ọmọ ẹ̀dùn, ìyá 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 Ajíbọ́lá ọmọ ẹ̀dùn òní bẹ́ẹ̀ ń gbà tó doyún ọ̀sẹ̀ kan, ó doyún ọ̀sẹ̀ méjì, àfiwá kà bẹ́ẹ̀ ó pé oṣù 9, ó pé lọ́wọ́, ó pé lápá, ó pé lójú, ó pé létí, ó pé láhán, ó pé léyín, ó pé lẹ́dọ̀, ó pé nífun.
يا طالب الرزق في الدنيا بقوته.
Àwọn ìyá rẹ̀ Ajíbọ́lá ń bọ̀ wọn wà ń bẹ̀.
تدر من بلد فيها إلى بلد.
Torí náà gbogbo wa yìí káàmọ̀ kí ta bá fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa, iṣẹ́ dáadáa láṣẹ. Bọ́ ọ bá ṣiṣẹ́ rí tó kírun rẹ bọ́lọ̀ tí ní aki, ọgbà rẹ bọ́lọ̀ tí ní àgbà, àníyàn rẹ dá sọ́mọ ní kejì, ọtọ́jú ìyá rẹ, ọtọ́jú bàbá rẹ, ọtọ́jú ẹbí níwọ̀n tó lágbára ma, ọ̀fọ́ ẹbí pọ̀, bókun bá fẹ́ já láàrin ẹbí, òun gbìyànjú òun so ni, bọ́ bá bàjẹ́ fún yàn, ó inú tiẹ̀ náà bàjẹ́, bọ́ bá dáa fún yàn, ọ̀fọ́ láti ẹ̀bẹ̀ lọ́hùn, ọ wà lè jẹ́nà láì lọ Mọ́ká, láì débi sàrí ànábì, ọ wà lè jẹ́nà. O lè fi Kàábà búra, mo búra pẹ̀lú Kàábà, irọ́ ni, ìbúra arọ́ ni. Mo búra pẹ̀lú sàárè tá nàbì sùn, ó búra. Man kana yahlif falyahlif billah, anabi ló wí bẹ́ẹ̀. Ẹ gbọ́ kó anabi ẹ̀ sì dákẹ́.
Sallallahu alayhi wa sallam.
Mo búra pẹ̀lú ẹsẹ̀ mẹ́fà tí wọ́n yé sinmi, nǹkan ní í sí ọ, sẹ́sẹ̀ méje láwa fi sin ọ ni, ebi wọn náà ní gbúngbú yìí. Mo búra pẹ̀lú sàárè ṣé Ahmad Tijani níbo táwọn náà ò tí ì mọ̀ bó lọ́rọ̀ rí. Mo búra pẹ̀lú tẹ̀síbà ṣé Abdul Kadir tẹ̀síbà, kí ni iṣẹ́ rẹ̀? Ó lè búra pẹ̀lú gangan bí Káàbà ti tó wọn ò lè fi kò sí ní tó fẹ́ fi búra sí ilé ni, búlọ́ọ̀kù náà ni, irú búlọ́ọ̀kù tiwa náà ni, àmọ́ wọ̀ ń bẹ́ ń bí òun torí pé lé Ọlọ́run ni, nǹkan kan ò lè gba orí ẹ̀. Báwọn ẹyẹlé ti pọ̀ ń bẹ̀ tó, wọ́n yà tàwáfù ni, ẹ lè rí kan láyé kó gerí ẹ̀. Abẹ́lẹ́kẹ́ ń gbẹ́ lọ ẹ̀rí ni bí wọ́n ti pọ̀ tó, àwọn náà gbéra, wọ́n tàwáfù, wọ́n tàwáfù, bẹ́ẹ̀ ṣe kò ní jiná. Àwa ṣe kísà ń gbà lọ, gbogbo nǹkan lèmi máa fẹ́ rí díẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ṣe kò ní jiná, alẹ́ kan mú ni. Ńgbà tàwáfù tán, adélé, atàn gáàsì, atú, akún, akó bẹ́ẹ̀, àṣeṣeṣe fáá látàárọ̀, atúlọ̀ tàwáfù, àtúndé mọ́ ní ẹ̀mọ̀ jájó gáàsì tán, kò jiná. Wọ́n ti tàwáfù lé Ọlọ́run láì mọye gbà. Gbogbo ẹ̀ náà làwa wá lọ àtàwáfù àti gbogbo ẹ̀, àwọn aláṣẹ wa ètí tí ọmọ kéwà tí tó ní ẹnu tátàtà tí wọ́n mọ̀, wọ́n lọ lé Ọlọ́run gbà wọ́n kó gbogbo wa jẹ tán. Labbaika Allahumma labbaika labbaika inna làkàdíjákùn bẹ́ẹ̀ yín ọba dàrú kí n làkàdíjákùn wà débi làbẹ́ká.
Nbẹ kó gbowó jẹ tán tẹ ẹ mọ kéwú ké. Ẹ mú àáké ẹ gbé ti owó ọmọ Nàìjíríà, ẹ ń sa ń sakúsa, ẹ ń pín sápò yín bí ìpẹ́ ń kó lọ ni. Ọmọ Nàìjíríà wa ń jẹ ìyà, ọmọ Nàìjíríà wa ń rí ìnira, ebi wa ń pa ọmọ Nàìjíríà, omi ọ̀kárí ọmọ Nàìjíríà, iná nì. Wọ́n nígbà wà lọ Ìbàdàn, wọ́n ní wọ́n tàn láàrin ìṣẹ́jú mélòó kan, wọ́n ìtúpa. Ẹ̀yin pàwọ́dà yìí, mo rò pé ẹ̀ ń sí èrè. Ọ̀rọ̀ yín ti kankan sépèlé yín. Èéṣe táwọn sáìdì kan wá níná táwa kan ò ní? Èéṣe láti bí ìjẹjẹ ìjẹjọ? Ẹ̀yin Ọlọ́run àtàwọn àtọ̀gá yín, àwọn ọ̀gá yín tọ́jú àwọn bóòsì yín nídìí NEPA, àfihàn lé Ọlọ́run lọ́wọ́. Inú Ramadan yìí ẹ sì ń fi ara ni wá, ara ò ní ẹ̀yin náà. Ẹ bá bí yín dá ẹ mọ́tàn náà lé wa, kí n rí náà gbogbo àdúgbò kí tèmi ọmọ tán, ẹ sì àgbá kan. Gbogbo táwọn ìyàwó wa ń gbénu fírísà gbogbo ẹ̀ ló bàjẹ́. Bí wọ́n ra ta wọ́n ń gbé bẹ́ẹ̀ wọ́n gbogbo ẹ̀ ti bàjẹ́. Èé ṣe tẹ́ ń fara ni wá báyìí. Àwọn sáìdì kan sì wá níná. Àwa béèrè pé èsè àwọn eléyìí náà wọ́n ní ìrànjú kalẹ̀ yìí. Wọ́n ní wọ́n ń dáwó fún wọn ní 2 million ní gbogbo oṣooṣù. Níbo la ti fẹ́ rí? Yà ń paná láti bí ìjẹjọ. Ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run. Òun Jésù nu yín, ò sì bẹ̀rù Jésù. Aláǹnábì nu yín sẹ́fà nábì ti wí nu. Gbogbo wọn pàdé lọ́hùn. Ẹ̀yin jàmá ẹni náà.
نعم.
Ẹ̀yin tí bọ̀dà yín bá jẹ́ NEPA, abẹ́yẹn bá yín pé bàbá yín iṣẹ́ NEPA wọ́n ń ṣe, ẹ sọ fún wọn ẹni wọ́n ti ń bọ̀rọ̀ ọ̀bọ̀ ń bí èpè, á sì sẹ́lé wọn yóò sì mú wọn. Àfi tá a bá sanwó lókù. Ẹni ó lè sẹ́pù lè NEPA tí ò ní mú òun lẹ́ni tí ò bá sanwó tí máa ń jiná lò à ń bó sépè èpè ń bọ̀ lọ́dọ̀ tiẹ̀ ni. Àmẹ́mi ń sanwó ni. N ò ṣe bike pass, n ò ṣe leg pass, ń sanwó ni. Bí n bá ṣe báyìí tààrà ni. Ẹ lákùnrin ní la ilaha illallah.
La ilaha illallah.
Gbogbo wa ọ̀rọ̀ Ọlọ́run la gbọ́ yìí. Mo bí Ọlọ́run pẹ̀lú atẹ́gùn tí ń fẹ́ tó ṣe pé ẹnìkan ọmọ bí tí ń ṣe ń fẹ́ ń fẹ́ ni. Ntọ́kàn yín bá ti kọ̀, Ọlọ́run ọmọ bá yín kọ̀.
Amina.
Mo bí Ọlọ́run ọba tá a rí tí ń sìn rí gbogbo wa. Mo bẹ̀ ẹ́, mo sì fọ̀rọ̀ rẹ̀ tá a fi ń ṣe fàájì báyìí, àfi bẹ́ẹ̀. Mo sì fi ìfarayílẹ̀ gbogbo wa. Ẹlòmíì dúró, mi bá dákẹ́ fún wákàtí mẹ́rin nísìn, bẹ́ẹ̀ lómi sì dúró tí ń gbọ́ wá sí ni, ó dúró ní kò jókòó. Mo fi gbogbo wọn náà bẹ̀ Ọlọ́run. Ntẹ́nì kọ̀ọ̀kan yẹn bá ń ti ń fẹ́ àtẹ̀mí náà lórí ọmọ, lórí ìyàwó, lórí sẹ̀mí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa, Ọlọ́run máa ṣe fún wa.
Àmín.
Ẹni tí ó bá sáámi ẹsẹ̀ tiẹ̀ papọ̀ mọ́ ti yín.
Àmín.
Allah.
The next item tọkàn nísìn ni pé gbogbo yín náà ti mọ tọkàn, chapter tọkàn báyìí, owó náà ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa ràn wá lọ́wọ́, bisimilayi, kìíní tá a fẹ́ rà ní kàndú yìí. Alhaji Ẹlẹ́gẹ́, chairman àwa Bumaizom, Bumaizom.
ورفعناه مكانا عليا.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Buhari Musa, èmi náà ní àsàlátù tèmi o. À ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lásàlátù wa ni o. Tiwa yìí ṣe alamasọ́lì sọ́lí àlà, tiwa yìí ṣe báwọn o, tiwa yìí ṣe báwọn. Ẹ̀ka máa kọ́lé láìláì rámọ́tò bá wọn.
La ilaha illallah.
Kọ́kọ́lé bá wọn.
La ilaha illallah.
Ẹ lọ jí ọkọ̀ gbé ní sọ́ọ̀mẹ́lì láì sanwó. Àsàlátù tiwa yìí ṣe báwọn. À ń kéwú ọgbọ̀ wá sí. Wọ́n ń sọ bí wọ́n ti wẹ̀ jẹ́nẹ́bà, wọ́n ń dúró gbangba wájú àwọn òbí báyìí ni wọ́n sọ fún wọn. Kì í ṣe pé ẹ̀kẹ́ wọn wá sàlátù lásán. Níjọ́ Sunday aago mélòó la máa bẹ̀rẹ̀? Ẹ́ ọjọ́ lásán à ń bẹ̀rẹ̀ láago 8:30, àmọ́ nú àwẹ̀ yìí à ń bẹ̀rẹ̀ láago 9 níjọ́ Sunday, à sì ń túká ní Aago 11 gẹ́gẹ́ kèé lé ìṣẹ́jú kan ń lù báyìí rábànà ni. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá nífẹ̀ẹ́ wa bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa wọn, ẹ̀yin náà máa wá. Àwọn ọkùnrin ní jòkó wájú, àwọn obìnrin ní jòkó lẹ́yìn. Pápápá ni à ń bẹ̀rẹ̀ láago 9 báyìí, 11 ń lù báyìí rábànà ni. Gbogbo tó bá fẹ́ lọ ó lè lọ, kì í ṣe àwa da aago 3 ń bẹ̀ nǹkan. Mi bá ti ń pẹ́jù nǹkan kí nǹkan ṣẹlẹ̀. Àwọn oní à ń sọ ohun bí wọ́n sàn yín bí ee ẹ mọ́lé ọ̀dà bẹ́ẹ̀ bá ti ń bọ̀, bẹ́ẹ̀ bá ti dé wàyẹ́kì, gbogbo ẹni ẹ bá rí kọ́dà kò sí àlùmọ́ngìrì ẹni mọ́là lálà iná gídán Buhari yóò sọ fún ọ pé tẹ̀bí chan chan ni yóò júwe fún ọ, kò sí olúwa rẹ̀. Wọ́n mọ̀lé mi, wọ́n sọ fún yín. Ẹ dákun ẹ dúró náà, àwọn tí màá jòkó lórí bẹ́ẹ̀ sì àwọn èèwà ni lọ́ọ̀la ìwọ́dọ̀ jẹ́ wọ́n jòkó bẹ́ẹ̀, ẹ tètè dẹ́yìn, ẹ dúró ni àwọn tí mo wà ní jòkó mẹ́wọ̀n, ẹ máa wò wá. Èmi ẹrẹ́ nìkan kan kó dìde nù wọn. Sẹ́ni tí àwọn jòkó àbẹ̀rẹ̀ bẹ́ǹsì, ẹ gbọ́dọ̀ tó bẹ́ǹsì wọn lọ́la, ẹ gbọ́dọ̀ tó bẹ́ǹsì wọn lọ́la. Bí ẹ bá jókòó ẹ jókòó, à ń dáwọ́ ẹ̀ dákọ́ bọ̀, ẹ wàá jókòó lórí bẹ́ǹsì fìrìn fìrìn fìn, ẹ gbọ́dọ̀ tó lọ́la. Èmi mọ̀ pàṣẹ bẹ́ẹ̀. Bá a gbé ìtọ́ bá gbé wa, a fẹ́ ká kíákíá ń lọlé. Wa aleykum salaam. Alibarika ọmọ jẹ́ tiẹ̀ ọmọ ẹ̀yà mi.
Àmín.
Insha Allah 500 ló mú wa wọn. Ọlọ́run ní pa ọ́lẹ́kùn ọmọ ẹ̀yà mi 500 nù ni. Gbogbo ẹ̀yin ọlọ́kadà tẹ́ wá ń wo Buhari Musa, tẹ́ wá ń gbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ ní jáde àìwọlé.
Àmín.
Ẹ̀ ní dálápá.
Àmín.
Ẹ̀ ní fọ́lérí.
Àmín.
Ẹ̀ ní rún lẹ́sẹ̀.
Àmín.
Ẹ̀ ní kán spinal cord.
Àmín.
Ẹ sáà mi ò tẹ́ bá mọ̀ tó máa rẹ o.
Àmín.
Láti ọ̀kankan lọ́hùn ni wọ́n ti fi 1,000 yín ránṣẹ́, ó dé yà yín, Ọlọ́run gbàdúrà yín.
Àmín.
Ìyá alágo ní àgbo rèé, bá a bá jẹ gbogbo ẹ̀lúra wọn tán ká máa tọ́ọ̀pù ẹ̀. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kùn ìyá alágbo.
Àmín.
Àwọn ọmọ rẹ̀ ó yàn wọ́n yanjú.
Àmín.
Ẹni ó di kúkú tẹ́níkẹ́yàn gbà bọ́ bá jù bẹ́ẹ̀ lọ yóò fún yàn. Ọmọ jáàmù orí Ọlọ́run gbogbo ọ̀nà kọ́nà.
Àmín.
Ó lè lo gẹ́gẹ́ a ṣé nísìnyí tó 34,000 ní báyìí. Àní kódà kówó máa jáàbọ̀ sọmọ pé 34 ló pé ká mọ̀ pé 35, àmọ́ 34 and 500 30 ìmọ̀ dúdú ni 1,000 ló kù táwọn wa. Mo sì lè tọ́ka sí ẹnìkan tí ó mú wa. Ta ni tọ́ka sí? Tọkínní tọkejì tọkínní ẹ̀wà làájẹ́ sùn. Owó nu o. Èlò ọwọ́ ajé lò. Ẹ jọ̀mọ́ ẹni Allah.
Allah.
Ẹ pé dáadáa.
Allah.
Ẹ pé bí kọ́dá wa lóhùn.
Allahu akbar.
Ẹ jẹ́ àdàníyàn. Bọ́bá jẹ́ pé olùsí ń bẹ nínú yín tí wọ́n ń gbọ́ wá sí mi nìyí, Ọlọ́run wọ̀ láǹtà fẹ́ kéyìí yóò sì yí padà yóò sọ́dọ̀ lówó.
Amina.
Ẹ̀yin tẹ́ ẹ ti ń rọ́nà tẹ́ ẹ fi ń rí tọ́rọ́ kọ́bọ̀, Ọlọ́run ò ní jẹ́ ó dí.
Amina.
Ẹ̀yin tó ṣe pé kò tí ẹ tí ì rí bẹ́ẹ̀ ti fẹ́, Ọlọ́run ó ṣe yín bẹ́ẹ̀ ti fẹ́.
Amina.
Mo ìtọrọ fún yín ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà àtàwọn ọmọ mi Ọlọ́run.
Àmín.
Àfa Fatia mẹ́ta náà lókè. Àmọ́ wa dà níyàn. Àmì nìkan lámà fi dán olóhùn. Bisimilayi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ọ̀dọ́ Samari tẹ̀gbẹ́sùn, ọ̀dọ́ tẹ̀gbẹ́sùn, mọ́ba yín bẹ Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́wọ́ tẹ́ ẹ mẹsẹ̀ kò ní di tiyín.
بسم الله الرحمن الرحيم.
Gbogbo àwọn fìjìláńtẹ́ tí ń sọ wá sí i, Gbogbo àwọn ọlọ́pàá tí DPO fún wa lágbára Ọlọ́run ẹ̀ ní gba kó ní kúkú.
الحمد لله رب العالمين.
Ọlọ́run mo fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́.
الرحمن الرحيم.
Má dá mi dọ́rọ̀ mi Ọlọ́run.
ملك يوم الدين.
Ọlọ́run jọ́ta mi ọ̀pọ̀ sí àmọ́ má jẹ́ pé àwọn ọ̀ka mi.
إياك نعبد وإياك نستعين.
Aláàjì ẹlẹ́kẹ̀ sọ̀kalẹ̀ wá fún ọ lówó ni pẹ̀lú.
اهدنا الصراط المستقيم.
Ìdínà siratal mustaqim ohun yẹn nìyẹn.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
Ó ṣeun ó sì mẹ́.
غير المغضوب عليهم ولا الضالين.
Ó ṣeun ẹ̀tọ́.
بسم الله الرحمن الرحيم.
Bisimilahi rahmani rahim ohun yẹn nìyẹn.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Jẹ́ abalẹ̀ rè.
الرحمن الرحيم.
Jẹ́ àwọlé rè.
ملك يوم الدين.
Jẹ́ àsunrun rè.
إياك نعبد وإياك نستعين.
Yọ fóònù kò ní àpò.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ̀yin náà wá ní àmín.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ملك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Gbogbo wa lábàálẹ̀ dáadáa.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
Dákun Ọlọ́run jẹ́ àtún pàdé dáadáa lọ́la Ọlọ́run.
غير المغضوب عليهم ولا الضالين.
Salatu rabbi
وسلامه صلاة ربي وسلامه على أبينا على جيابا.